Wọ́n ní sọ̀látul ishraq. Àkọ́kọ́ orúkọ yìí a ti sọ pé kìí ṣe gbogbo fuqaha àwọn ni wọ́n pè bẹ́ẹ̀. Àwọn fuqaha kan nínú àwọn ash-Shafi'iyya àwọn ni wọ́n pè bẹ́ẹ̀. Sọ̀láàtì yẹn tó bá fẹ́ ṣe, ibi tí a bá ti ṣàṣùbà yẹn ní kò ń bẹ̀ bẹ́ẹ̀ náà lẹ́wà, ẹ máa ṣe ìrántí Allah bí kẹ́ máa kí al-Qur'an, bí kẹ́ máa wá àwọn gbólóhùn ìrántí Allah, subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar wala hawla wala quwwata illa billah, àbí kẹ́ máa ṣe azkaru sabah. Tóòrùn bá ti wá yọ tó gbéra sókè, ẹ ṣe náfìlà rákà méjì. Eléyà ni salatul ishraq lọ́dọ̀ apá kan nínú àwọn Shafi'iyya. A sì sọ pé kò burú rákà méjì tó fẹ́ ṣeun tó bá ṣe pẹ̀lú àníyàn pé sọ̀láàtù ìta máa ń ṣe lẹ́yìn ìgbà tóòrùn bá yọ iná lọ fẹ́ ṣe àti sọ̀láàtù duha ọgbàládà méjèèjì pẹ̀lú pé rákà méjì péré ló ṣe. Eléyìí jẹba.